Dẹ̀ mọ́kọ àtìyàwó wicked, ó dẹ̀ pa. Why? Ṣé ní ìgbà míì wà tó yẹ pé èṣù gan máa rá àwọn cases kankan, wọ́n sọ pé èṣù ló ṣe, èṣù máa yẹra, ó máa yẹra, because ìwà tí bọ̀bọ̀ yìí wù is even more wicked than that of the one of the devil.
Street credibility is on 100. Ọtí yẹmi ń represent gan lórí títì.
How serious are you guys? As in, ṣé o ti propose sí ẹ rí? Ṣé kìí ṣe pé o ti lóyún fún? How serious are you guys? How serious?
Very, very serious. Very serious ni ah, serious relationship ẹ̀ ni. Ibo ni ò bá fojú sí?
Kó lè sọ ìdí tó fi wúrú ìwà ọ̀daràn tó wù mí.
Pamílẹ́rìn jẹ́ ẹni tí mo mọ̀ dáadáa dáadáa bí ẹ̀yìn ọwọ́ mi báyìí.
What exactly is going on for real?
Kí ló ṣẹlẹ̀ gangan?
Kò yé mi, ó kò ṣáà sọ pé àwọn lálàá o, kí n pè yín o, kẹ́ máa bọ̀ o. Aláì náà lọ́kàn pariwo, kò yé mi.
Eh? 5 minutes what?
Do not play on my intelligence. I should be the one to tell you not to play on my intelligence.
Èmi lánàá náà nìyẹn, wọ́n kàn ní ẹ bó ló wà, ṣó wà ń lé, as in àwọn nǹkan tó ń ṣe lẹ́nu àná sí mi ló strange sí mi bá.
Family problem yìí ni now. Ah, tó bá máa béèrè wá yẹn gan, ọwọ́ ẹ̀gbọ́n ẹ̀ ló máa ti béèrè lọ́wọ́ mi.
I just asked you a question. What's going on here? Bá mi sọ̀rọ̀ now.
Can I at least know what he has done for him to be arrested?
You want to know? Yes. He's a suspect to murder.